Lójúde Dominion náà ni a ò àtẹ̀wò wá ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí agbègbè Ìyágankú nílùú Ìbàdàn. Àlejò wa ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà lónìí, èyí tí a máa gbéyẹ̀wò ní ewu tó wà nínú ká máa kánjú wa ọkọ̀ àti àìbìkítà. Tí a bá ṣe àkíyèsí, a rí i pé ìjàmbá ọkọ̀ ó wáyé lemọ́lemọ́ nílùú Ìbàdàn àti lágbègbè wa. Èyí ló jẹ́ ká pé Alàgbà Bámigbóyè Ọ̀kánláwọ̀n wá sórí ètò yìí lónìí. Bàbá àmàkíyẹn, káàbọ̀ sórí ètò yìí ó.
Ẹ ṣe, ṣàlàfíà làbá alẹ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun. Tí a bá wo àwùjọ wa, a ó rí i pé oríṣiríṣi ìjàmbá ṣe ní àárín ọ̀sẹ̀ yìí gan lásán. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjàmbá wáyé lójú ọ̀nà Èkó, òpópónà Èkó síbàdàn ní ìlú Ìbàdàn bí. A sì wá rí i pé oríṣiríṣi nǹkan ni ó ń fa àìbìkítà àti orí àsápajúdé. Oríṣiríṣi nǹkan ló lè fà á. Ẹ jẹ́ á kọ́kọ́ mẹ́nu bà ná. Kí ni àwọn nǹkan tí wọ́n sábà fa ìjàmbá lójú pópó?
Ẹ ṣeun. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń fa ìjàmbá lójú pópó, ẹ jẹ́ kí n kọ́kọ́ pín sọ́nà mẹ́ta. Ìkíní, awakọ̀, ọkọ̀ tá ń wà àti ojú òpópónà.
Awakọ̀, ọkọ̀.
Ọkọ̀ tá ń wà gangan àti ojú òpópónà, kí n pín sọ́nà mẹ́ta bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó ṣe kókó, tó ṣe pàtàkì jù, òní driver, torí tọ́kọ̀ ò bá dáa, driver lè maneuver. Tójú òpópónà ò bá dáa, driver lè maneuver. So driver ló ṣe kókó jù nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ara àwọn nǹkan tó ń fa ìjàmbá lójú pópó ni. Dẹ̀ nípa eléyìí, tá a bá wá sọ̀rọ̀ nípa driver gan fúnra wọn, àwọn tí ó rọ̀ mọ́ driver tá à ń sọ yìí gan tó wá pọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ, oògùn olóró, ó jẹ́ ara àwọn nǹkan tó ń fà á. Eré àsápajúdé, àìbìkítà fún òfin ìrìnnà, àìbìkítà fún òfin ìrìnnà, torí ọ̀pọ̀lọpọ̀ míì wà tá a lérò pé tá a bá sọ pé road traffic rules, wọ́n rò pé fáǹfààní ìjọba ni, ṣùgbọ́n fáǹfààní ara wa tá a jẹ́ driver àti àwọn èrò inú ọkọ̀ ní kíní wà fún. Pàápàá jùlọ tá a bá sọ pé òkè ojú òpópónà kan wà o, pàápàá jùlọ Lagos Ibadan Expressway tá a sọ yìí, gbogbo eré tá a lè sá, gbogbo eré tá a lè sá ń bẹ̀ kò gbọ́dọ̀ ju 80 kilometre per hour lọ ní Lagos Ibadan Expressway.
80
80 kilometre per hour tó dáa jù, tó dáa jù, torí pé tá a bá sọ pé speed limit, tá a bá sọ pé speed limit, speed limit ó lè jẹ́ 100. That is the maximum, that is the maximum, because tíjọba bá sọ pé òkè ojú òpópónà báyìí o, 100 kilometre per hour náà gbọ́dọ̀ gbà, ilé ní maximum tó pọ̀ jù tá a gbọ́dọ̀ gbà. Kò pọn dandan ká sá eré tó máa wọ 100 kilometre per hour gan, torí tẹ́ ẹ bá wo lójú ìwé, lójú pépà, 100 kilometre per hour ni. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn wípé Lagos Ibadan Expressway, 80 kilometre per hour is okay for you, because tán bá sọ pé tẹ́ bá wo lójú ìwé Lagos Ibadan Expressway, ẹ máa rí 100 kilometre, but maximum nìyẹn, kò pọn dandan.
Má lò tán bẹ́ẹ̀.
Bàbá, ẹ jẹ́ ká wo kinní kan.
Ok sir.
Ẹ mẹ́nu bà, ẹ pín n tó máa ń fa ìjàmbá sọ́nà mẹ́ta.
Mo pín sí mẹ́ta. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wù ní awakọ̀, ẹ ní Ojú òpónà àti Ẹ wá já mú awakọ̀.
Ojú òpónà. àti ọkọ̀ tá à ń wà gangan. Ok sir.
Ṣé ìdánilẹ́kọ̀ọ́ wà tó fún àwọn tó ń wakọ̀ wa? Ẹ jẹ́ á wo bá a ṣe ń gba ìwé àṣẹ láti wakọ̀. Ṣé wọn ò sì tún máa lọ fáwọn èèyàn driver's license ńlé? Ṣé gbogbo nǹkan tá a tẹ̀lé wà? Torí pé èmi mọ̀ pé béèyàn bá fẹ́ wa ọkọ̀, wọn fún níwèé, wọn ó yẹ ojú ẹ̀ wò, ṣojú ẹ̀ ríran kedere, bó lọ́pọlọ ṣe rí, gbogbo nǹkan. Ṣé wọ́n sì ń ṣe ìyíwò kan tó fún ọ níwèé ìwakọ̀?
Ah, inú mi dùn fún béèrè tẹ́ béèrè. Tá a bá sọ̀rọ̀ nípa ìjẹ́ àwọn tá ń gba driver's license, ìjẹ́ gbogbo ẹ̀ yìí ń lọ bó ṣe yẹ kó lọ? Kò lọ mọ́, kò lọ bó ṣe yẹ kó lọ.
Mọ́.
Kò lọ bó ṣe yẹ kó lọ. System Nàìjíríà ni ó ti collapse.
Kò lọ mọ́.
Gbogbo àwọn tó wà ní díẹ̀, wọ́n ń gbọ́ mi bí mo ṣe ń sọ yìí. Púpọ̀ nínú àwọn ìyàwó ilé tí wọ́n dédìí ọkọ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ wọn driver's license. Tẹ́mi kan máa ń wonder, driver's license ó sì wà lọ́wọ́, original ni, kì í ṣe fake.
Lójú ọkọ̀ wọn ni ó kọ̀ọ̀kan wọn ṣúkẹ́ ṣúkẹ́ ní ọgbà.
Àwọn náà mọ bá ṣe gbà. So èmi kan ń wonder, torí pé tẹ́ bá fẹ́ ṣí ilé ìfowópamọ́ nísìn tá a mọ̀ sí bank account, wọ́n á béèrè nǹkan mẹ́ta tá a mọ̀ sí national ID card tàbí driver's license tàbí international passport. Everybody wa ló ń wá gbogbo kínní ní gbogbo oríṣiríṣi ọ̀nà, and gbogbo àwọn tó wà ń di à ń fúnni níwèé ìrìnnà, gbogbo nǹkan fi òjò owó lọ.
Owó ni.
Owó ni. So because Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, owó ni.
Lójú mọ́ ọ̀ràn lẹ́ni sọ.
Kò sí lànà à ń tẹ̀lé kankan tó ń tẹ̀lé mọ́.
Kò kò sí lànà ń tẹ̀lé púpọ̀ gbà. No, ntẹ́yìn náà mọ̀, tẹ́mi àti yín mọ̀ ni Àfi tá a bá kàn tán, tá a bá kàn fẹ́ kọ́ tán fúnra wa lókù. Púpọ̀ nínú àwọn tí ò yẹ ká ní ìwé táwọn àti driver's license ó wà lọ́wọ́.
Náà ní.
Torí
Then èmi náà máa ń sọ, mo tún máa ń sọ kankan, téèyàn ò bá kàwé, tí ò lọ school, àwọn èèyàn máa ń bá mi jà sí, but that is the truth. Tó o bá kàwé, kò yẹ kó wakọ̀ ní láyé òde òní.
Béèyàn ò bá lè Tí ò lè mọ̀ ọkọ̀ mọ̀ ọkà.
Tó o mọ̀ ọkọ̀ mọ̀ ọkà, kò yẹ kó wakọ̀.
Iṣẹ́ táwọn tí ò dẹ̀ kàwé tí wọ́n yàn láàyò rèé o.
Láyé òde òní. Because o lè rí di road traffic sign, kí ló ń wá lójú títì? Road traffic sign ti wà wípé òkè bó ṣe ń lọ yẹ o, in about 30 kilometre wà á rí Narrow bridge kan o, tí o gba mọ́tò méjì, but o lè rí díẹ̀, kí ló ń wá lójú títì?
Afárá. Ẹ dákun, ẹ jẹ́ n béèrè.
Yes, sir.
Sign tẹ́ fi àwọn àmì yìí.
Àmì.
Àmì yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní ò dá mọ̀. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan.
Okay, sir.
Mo sọ fẹ́ nìkan jọ kan, mo ní béèyàn bá lọ òkè òkun, tó bá rí zebra crossing, ó lè yan fanda ńbẹ̀. Torí pé nǹkan tó fi sọ ni wípé tẹ́ ẹ bá rí yàn tí ó kọjá ńbẹ̀, gbogbo ọkọ̀ ní í dúró.
Ó tiẹ̀ gbọ́dọ̀ dùn bẹ́ẹ̀ ni kó wọ́n
Ọ̀rọ̀ pé ó bá ti débẹ̀ nílùú tó lófin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, béèyàn bá lóun dúró ní zebra crossing, nílé ló lọ tààrà ni.
Ó ṣe rẹ̀ ni.
Ó ṣe rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dá kí lẹ̀ wá ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ nímọ̀ nípa ìrìnnà ọkọ̀, àbí ṣé ẹ kàn dákẹ́ mọ́ wò? Ẹ̀yin lẹ mẹ́nu bà níṣẹ́ ní owó ni wọ́n ń gbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn road safety ibẹ̀ náà sì lọ gba license.
Ah, tọ́.
Ẹ ṣé road safety ṣe tìjọba ni?
Ah.
Licensing office ó wà káàkiri káàkiri, ṣé kìí ṣe tìjọba ni? Kí lẹ̀yin ṣe? Ẹ̀yin náà sì máa bá wọn ṣèpàdé pọ̀.
À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó péye gan.
Ìdánilẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ẹ má ti mú láti ìdánilẹ́kọ̀ọ́. Àwọn tẹ́ ẹ ní ń gbowó yìí, ṣe bẹ́ẹ̀ jọ ń ṣèpàdé pọ̀ ni?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ bá sọ pé àjọ ń ṣèpàdé pọ̀, ń kálukú ló ní road tiẹ̀.
Ṣé ńbẹ̀ bá débẹ̀, ẹ̀yin ẹ̀ ń tẹ́ wí láfẹ́fẹ́ yìí, ẹ̀ sọ fún wọn rí pé ẹ máa ń gbowó lọ́wọ́ àwọn tí ò yẹ kẹ́ gbowó?
Ẹni tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé n tí gbogbo wa ń fojú rí ni.
Àwọn náà mọ̀.
Road safety ṣe pé kì í ṣe road safety nìkan ló wà ní díẹ̀ o, kì í sọ lè fún yẹn o. Road safety wọ́n ní ipa ń bẹ̀ ni, VIO ní ipa ń bẹ̀ ni, torí tí ẹ bá fẹ́ gba driver's license nísìn, the first point tẹ kọ́kọ́ gbọ́dọ̀ lọ ni pé kẹ́kọ́ gba form wípé ẹ fẹ́ gba driver's license. Lẹ́yìn gbà tẹ bá ti gba form, bóyá ẹ gba online ni, the first place tẹ kọ́kọ́ lọ ni pé kẹ́kọ́ lọ sí ọ̀dọ̀ VIO. VIO lé àwọn ìlànà tí wọ́n á tẹ̀lé láti make sure pé o máa ń pa road traffic sign, láti make sure pé o lè drive dáadáa, kó tó di pé wọ́n fún ẹ níwèé pé ok, máa proceed lọ sọ́dọ̀ Federal Road Safety. Ṣùgbọ́n gbogbo kínní Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Kò wáyé mọ́.
Ṣé drive ẹ no, ẹ jẹ́ bí ilé rẹ̀, ṣé testing ground kan wà mọ́ ni? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn, ṣé testing ground kan wà mọ́?
Èmi tí ẹ fẹ́ ṣe, mo ṣe bẹ́ẹ̀ máa lẹ́ẹ̀kan pé ẹ máa sọ pé àwọn èèyàn sì ń ṣe driving school, àwọn èèyàn ń ṣe driving school lóòótọ́, wọ́n sì ń lọ ń kẹ́kọ̀ọ́, wọn ẹlòmíì ń ṣe.
Wọ́n lè lọ driving school, ìyẹn ò mean pé kí VIO má test wọn wò.
Àwọn kinní yìí náà. Ẹ̀hẹ́n, àwọn kinní yìí náà, ṣé tá a bá ń sọ̀rọ̀ driving school àbí èèyàn ń gba pé mo lè drive, kó kọ́ àwọn ọlọ́kadà o?
Ṣé kí n tún sọ mi fún yín lórí driving school yẹn? Ọ̀pọ̀lọpọ̀ driving school gan ò fojú kan
Ohun tẹ́jọba.
No, wọn à fojú kan ẹni tó fẹ́ drive kan báyìí, wọ́n á issue certificate jáde.
Ah, owó ni ẹ jẹ.
O ò rí ẹni tí.
Tó ẹ̀ tán.
Ọba ṣáà ti kówó wá.
Ọ̀pọ̀lọpọ̀ driving school gangan issue certificate jáde fẹ́ tí ò fojú kan ni.
Kì í ṣe pé nìyẹn wà.
Wàhálà ń bẹ o.
Ó bẹ.
Ibi
Dépòdépò àwọn ọlọ́kadà, ẹ jáwọ́ àwọn ọlọ́kadà ọ̀kadà tó máa ń kó wá láti
Orí afẹ́fẹ́ mo ti sọ yìí.
Wàhálà ń bẹ o, wàhálà ń bẹ o.
àríwá yẹn láàrin ọ̀sẹ̀ 2, ẹ ti máa rí i pé àwọn gbùrùgbùrùgbùrù, ẹni wọ́n bá gbé ṣubú sọ́ọ̀rì ni.
Wàhálà ń bẹ o.
Ìyẹn àwọn ọlọ́kadà.
Ìyẹn àwọn ọlọ́kadà. Ṣé ká wá sọ wípé àwọn tí wọ́n wà nídìí àti gbófin ìrìnnà pé ó yá mú wá, ibi inú wọn gan tó bá wà lójú pópó, àwọn èèyàn kàn máa sá hílà hílo, irọ́ ni.
Mi ò ṣe máa sọ
Wọn kì í béèrè mọ́, owó ni.
N tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣe ẹni tọ́lọ́kadà, case tí wọ́n tọ̀ ó yàtọ̀ gan.
Tí wọ́n tún yàtọ̀.
Ah, ó yàtọ̀. Tí wọ́n ti ẹ̀ dangerous jù. Kò sígbà téèyàn bá tó jẹ́ pé àtijẹ àti mu ó ti nira fún àwọn kan, ló kàn máa ṣẹ́wọ́ sí pé wá tó bá lè ṣe ká ṣètò bó ṣe gba ọ̀kadà hire purchase tó máa san díẹ̀ díẹ̀, láàrin ọ̀sẹ̀ kan máa kó ẹ, láàrin ọ̀sẹ̀ kan, ó pẹ́ jù ọ̀sẹ̀ 2, ó máa wá.
Yá gbé fún ẹ.
Yóò bá dé kó ń gàn ọ̀kadà.
Wọ́n bá dẹ̀ fi one or two things wọ́n fi hàn ní ó bá gbọ́kadà jojú títì, ó parí, ó parí, kó ṣáà ti máa kó ṣáà ti máa rówó jẹun.
Bẹ́ẹ̀ni, di márúwá náà báyìí.
Ẹ wá wá o. Ẹ̀yin ẹ̀ka ní ẹ̀yin jẹ́ bí àjọ tó mójútó ètò ìrìnnà ọkọ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ̀hẹ́n. Ẹ sì ń ṣèpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn tọ́rọ̀ kàn yìí, àti VIO ní o, àti road safety ní o, àtọlọ́pàá ní o. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ohun tẹ̀ ń wí yìí, ẹ̀yin ò wí fún wọn ni, àbí?
Àbí kókó jábele ni kálukú ló ń ṣe tiẹ̀?
Ní tẹ̀yìn ṣàkíyèsí iṣẹ́ ẹ̀, àwọn tọ́rọ̀ kan ẹ̀ wí ni.
Kì í tiẹ̀ ṣe kóńkó jábélé. Bẹ́ẹ̀ wí láti èní dọ̀la, gbogbo alájọ wà Nàìjíríà. Tẹ́ a bá sọ̀rọ̀ nípa ètò ìrìnnà, ṣé bí ètò ìrìnnà là ń sọ yìí? Ṣé ètò ìrìnnà nìkan ló bàjẹ́ Nàìjíríà ni? Gbogbo sector ti bàjẹ́.
Gbogbo nǹkan ló
Gbogbo nǹkan ló ti bàjẹ́.
Ta ni ó wàá tún ṣe?
Èmi àti yín ni o. Nígbà tá a bá ṣe tán, àti ṣe tán ni.
Bí ibo kólúkálùkù máa dá kó máa dóòlà ẹ̀mí ara ẹ̀.
Èmi àti yín, nígbà tá a bá ṣe tán- Nígbà tá a bá ṣe tán láti tún ṣe, òun kálukú ó jókòó láti ṣe gbogbo tó tọ́ tó lẹ́tọ̀ọ́. Torí mi ò rí reason tó fi jẹ́ wípé gbogbo ìlànà tíjọba ti là á lẹ̀ tí gbogbo yóò fi wá collapse, tó jẹ́ pé bá mú wá, bá mú wá, bá mú wá, Wọ́n á kàn máa sáyẹ̀nsì ìwé ni, ìwé á dẹ̀ máa fly.
Bá mú ni. Ẹ jẹ́ n sọ kinní kan, kinní kan kọ mí lóminú ńjọ́ kan o. Àwọn road safety ni wọ́n dá mi dúró.
Yes sir.
Wọ́n ní wọ́n fẹ́ yẹ ìwé wọ̀, mo kówé fún wọn, wọ́n rí i pé wọ́n wá ń wo táyà mi. Wọ́n wá ní táyà mi kan ó ti expire.
Expire.
Ah, mo lé mi ò mọ̀ pé, èmi ò mọ̀ pé táyà mi expire. Wọ́n sà ń bá mi yín so gbẹ̀. Èmi náà wá wo, mo ní kí n tó kẹ́ ẹ tó lè gbà pé táyà mi expire, sọ wọ́n wá ṣàlàyé fún mi. Mo wá ní kán já lọ wo táyà mọ́tò tàwọn náà.
Lẹ bá rí i pé expire gbé expire pọ̀n.
Kì í ṣe expire ló kí n pè é.
Ara ń tà sọ náà nìyẹn.
Táyà tí wọ́n gan, ó yẹ kí wọ́n ti gbé fọ́mọ tí kọ́ mọ́ yí kiri títì. Ibo wa ni bó la ṣe fẹ́?
Ara ń tà sọ náà nìyẹn.
A ṣe fẹ́ gbófin ọ̀hún ró.
Ibo ni Ibo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ gan?
Èyí tó pọ̀ jù ń bẹ, ọwọ́ aráàlú wà. Èyí tó tún pọ̀ jù ń bẹ, ọwọ́ ìjọba ló tún wà.
Ẹ mo kí wàá lọ́nà àbáyọ?
Torí pé ọ̀nà àbáyọ náà ni pé tíjọba bá ti dúró àti aráàlú, tá a bá ti jọ gbà ipá fẹ́ tún orílẹ̀-èdè ṣe, yóò sì dá.
Àgbà pa fẹ́ tún ṣe.
Tá a bá ti gbogbo wa bá ti jọ forí korí.
Ṣé ó wá dàbí ọ̀rọ̀ máa jó lọ mú wẹ̀
ìyẹn ní àpérò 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 tí gbogbo ẹ̀ ń táwọn èèyàn ń tẹnu mọ́.
Ọ̀rọ̀ máa jó lọ mò ń wẹ̀ yẹn.
Àpérò tí gbogbo èèyàn ń tẹnu mọ́.
Ẹ bá má tẹ̀lé.
Tí gbogbo nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, bí ó ṣe máa lọ nìyẹn. Torí ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fẹ́mi kan lọ́pọ̀lọpọ̀ gbà tí ń bá rí bọ́pọ̀lọpọ̀ nǹkan ṣe ń lọ.
A ní ẹ má wakọ̀ bẹ́ẹ̀ bá mutí, ẹ má mutí bẹ́ẹ̀ bá wakọ̀. Láwọn ibùdókọ̀, wọ́n ń ta ṣẹ́pẹ̀ abẹ́ rí pẹlẹbẹ.
Àwọ̀ ó wà dáadáa.
Ìgbà kan àjọ NAFDAC
Kí wá ni wọ́n ń ṣe?
Ó wà dáadáa.
fòfin tẹ àwọn nǹkan báyìí, ṣùgbọ́n gbòó tún yá.
Ó wà dáadáa.
Wọ́n ń ta pẹlẹbẹ níbùdókọ̀.
Ó wà dáadáa.
Kódà lójú
Àtàpọ̀, ṣẹ́pẹ̀.
Ìyẹn nìkan kọ́, ńgbà Tẹ bá fẹ́ wọkọ̀ gan, sojú ni driver ṣe máa da ọtí
express, irú àwọn ring road yẹn.
Ṣé
Tara máa wá ta sánsán.
ògógóró sẹ́nu.
kò yẹ kófin kan wà kó dèyún ni?
Ṣé ẹ mọ̀ pé kóńkó jábélé ní ọ̀rọ̀ Nàìjíríà nìsín? Ó ń kálukú kàn ṣe tó wù ní.
Oníkálukú ń ṣe ohun tó wù ú.
Kò sí.
Ẹ̀mí sì ń ṣòfò.
In fact, mo sorry láti sọ pé ṣèjọba gan ẹ̀ sì gan tẹ bá wo bí nǹkan ṣe ń lọ.
Alàgbà ọ̀kan làwọn.
Ní o ṣe bí nǹkan kan lẹ́yìn náà ń sọ, nǹkan kan mo bá tẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ oògùn olóró.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo gbogbo bó ṣe tẹ bá bọ́ síta nísìn, kẹ wo báwọn bọ́ ṣe ń ṣe.
Wọ́n sì mọ bí wọ́n ti ń tà á.
Ní gbangba ni.
Ní gbangba ló ń fà á.
Ní gbangba ni.
Ẹnìkan ò sì mẹ́nìkan mọ́.
So Ọlọ́run nìkan ló lè bá wa tún gbogbo ẹ̀ tó.
kóńkó jábélé. Ọlọ́run ló lè bá wa tó.
Ní gbangba ni, pàápàá jùlọ kìnìún kan tá ń pè kó lò nísìn, tá bá ti mú tán, ó ń yà wọn, ó ń sọ wọn di wèrè ni.
Wọ́n sì mú.
Wọ́n sì mú.
Wọ́n dẹ̀ mú.
Ẹ ibì kan nìsín ni wọ́n kí ń kó wọlé, àwọn kan ló ń tà á, àbí?
Wọ́n sì mú.
Ohun tó ń jọ mí lójú ń bẹ̀ ni pé- Ohun tó ń jọ mí lójú ń bẹ̀ ni pé ẹnu ọjọ́ 3 yìí mo ń ṣà, kódà gbogbo ọjọ́ orí ọmọkùnrin ọ̀hún kò tí ì lè ju bíi 25 lọ, ṣùgbọ́n bó ṣe ń ṣe gángan gún ẹ̀ kiri yẹn, iwájú ibùsùn ẹnìkan ló máa ń jókòó sí, ó lè sùn gbà míì.
Wọ́n sì mú ní kọ̀rọ̀, ní gbangba ni.
Bó bá ẹ fún mi ní ìṣáná,
Yóò tún mú nǹkan bẹ́ẹ̀.
Kódà ibẹ̀ ẹ wá bá ṣáná rẹ́rẹ́rẹ́, ibo ló ti ń lọ pẹ̀lú bí nǹkan ṣe ń ṣe?
Tó ti ń rà á.
Tí nǹkan ò bá ṣe á ṣàṣì lọ máa lọ lé lọ sùn bọ̀. Pẹ̀lú bí nǹkan ṣe ń ṣe yẹn, ó sì mọ̀nà ibi tó ti ń ra kinní, ó sì ń tọrọ owó lọ rà.
System wa ni kọ́ ló ń kàn bá wa tó.
System wa.
System Nigeria system ni.
Bàbá, a ní NURTW.
Torí kó má yà yín lẹ́nu pé àwọn tẹ́ ń pè lágbófinró kankan, tẹ́ bá débi tá ń tà gan, ẹ pàdé wọn bẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Lágbára Ọlọ́run.
Ọ̀dà, a ní NURTW, ẹ̀ mọ́ ṣèpàdé pọ̀ pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni.
A ní àwọn kan wà tó yẹ pé iṣẹ́ wọn ni àwọn fíà òtẹ́ wọn náà, ẹ̀ mọ́ ṣèpàdé pọ̀ pẹ̀lú wọn. Ẹ dákun, tẹ́ bá bá àwọn NURTW ṣèpàdé, ẹ yìí sọ̀rọ̀ pé wọ́n mú ṣẹ́pẹ̀, wọ́n ń fagbó?
Ẹni tó ṣẹlẹ̀ ní pé lọ́dọọdún, ọ̀nà tá a fi ń pè wọ́n ní pé lọ́dọọdún a ní nǹkan kìíní kan tá à ń pè ní road safety awareness campaign. Wọ́n máa ń wá, a máa ń pè àwọn ọlọ́kadà náà, wọ́n ń wá. So ibẹ̀ láti máa ń sọ gbogbo irú àwọn ọ̀rọ̀
Tẹ́ bá sì sọ tó ti tán náà.
Àbí bóyá wọn tiẹ̀ ń délé jíṣẹ́ àbí.
Tẹ́ bá ti sọ tó ti tán.
Ah, kí la fẹ́ ṣe? Ṣe é pé iṣẹ́ tiwa ní pé ká create awareness. Iṣẹ́ ìjọba ní ká gbófinró.
Wọ́n gbófinró.
So kálukú ni mo fi sọ pé kálukú ló ní iṣẹ́ tiẹ̀.
Ẹ awareness ẹ wálé wá ń create yìí, ibo lẹ ti gbé e dé? Ṣé ibùdókọ̀ lẹ ń gbé lọ ní àbẹ́ ń gbé lọ báwọn èèyàn nínú ọ́fíìsì? Ibo lẹ ṣe ń ṣe?
A ní awareness campaign tá a máa ń ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ́dún. A máa ń àpéjọpọ̀ ni tá a máa ń pe gbogbo sector kọ̀ọ̀kan, tó kan gbogbo àwọn tọ́rọ̀ kàn, tá.
Tó kan gbogbo àwọn tọ́rọ̀ kàn.
Tá a máa ń pe gbogbo wọn, tá a jọ ń ṣèpàdé papọ̀. A ṣe parí kan ní Federal College of Education Òṣìẹ̀lẹ̀ ní last month ni. A máa ń gbé káàkiri ni, kì í ṣe fún Ìbàdàn nìkan. Àti ṣe ní University of Lagos, àti ṣe ní Ìlọrin, àti káàkiri all over. Federal College of Education Òṣìẹ̀lẹ̀ láti ṣe parí, then Federal Cooperative College. In fact, lọ́pọ̀lọpọ̀ gbà ni.
Ṣé àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn bá ṣe?
A kàn máa ń fi bẹ́ẹ̀, gbogbo èèyàn ni a kàn ń lo gbọ̀ngàn wọn ni.
Ó dà.
Àti akẹ́kọ̀ọ́, ó máa ń include akẹ́kọ̀ọ́ náà àti àwọn onímọ́tò, àwọn ọlọ́kadà, general public. Gbogbo la máa ń pèsè bẹ́ẹ̀.
Ǹjẹ́ yẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tó ń ṣẹlẹ̀ yìí tí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ mẹ́nubà yìí, tá a bá ṣe àfọ̀mọ́ ẹ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ni ò ní mọ́ wáyé o.
N tó ṣẹlẹ̀ ni pé a need iron hand ní Nàìjíríà.
Ọwọ́ tó le.
Ọwọ́ tó le.
Ọwọ́ tó le ọ̀hún.
Tí ò bá sí ọwọ́ tó le yẹn, bí ó ṣe máa lọ nìyẹn.
Ǹjẹ́ ẹ gbọ́ ohun táwọn oní Micra, ẹ ṣáà mọ àwọn Micra yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ ẹnìkan pọ̀fọ̀ kan jọ́ kan, ọ̀fọ̀ yẹn pọ̀ pàpà mí lẹ́rìn. Ó ní ìwàkuwà là á wa Micra.
Ah.
Pé ìwàkuwà.
Kò sì mọ̀ pé mi ò láàárọ̀.
Ó ní ìwàkuwà là á wa Micra. Bàbá, ẹ rí wọn mọ́ ṣé wọ́n
Mo wà níbì kan jọ́ kan, mo wà nínú mọ́tò kan jọ́ kan, ọlọ́pàá tá ń darí ọkọ̀ ló bá dá Ló bá dó ní mọ́tò kan dúró.
Traffic warden.
Ẹ máa tó wí, ó ní mo rò pé mo ti mú nǹkan lórí ta. Ọlọ́pàá ló ń bá wí bẹ́ẹ̀. Mo wá sọ fún àwọn mo ní sẹ́gbọ́n tó ń sọ, tí ò bá yẹ pé wọ́n jọ ń pàdé ńbẹ̀, kò ní lóru language yẹn fún.
Wọ́n ti ń pàdé. Nípa ewu tá a wá ló wà nínú kíkánjú wakọ̀, ara ìbìkítà tó wà nù pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ṣẹlẹ̀ lójú pópó ni pé àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá bá ṣẹlẹ̀ sí lójú pópó, ẹ̀rù máa wá ń ba àwọn aráàlú àti sọ pé mo fẹ́ gbé lọ ilé ìwòsàn.
Àti ràn wọ́n lọ́wọ́.
Inú mi dùn pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè.
Bí àbá ti lọ bá ọlọ́pàá, aṣọ kẹ̀dẹ̀rẹ̀, ìgbà míì ìbéyìí ò bá ṣe kíákíá, aṣọ lè má bọ́ ọmọ yẹn mọ́. Kí ni tá a ṣe sí?
Inú mi dùn pẹ̀lú ìbéèrè tẹ́ béèrè. Tẹ́ bá wò ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, ó tiẹ̀ burú gbà débi pé àti súnmọ́ àwọn tán bá ní jàǹbá lójú títì, ó jẹ́ ẹ̀rù máa ń bà àwọn èèyàn gan, torí pé tó bá gbé, kí ni àwọn ìbẹ̀rù tó wà ń bẹ̀?
Ẹ̀rù máa ń bàyàn.
Hospital tó fẹ́ gbé lọ, nígbà tó bá gbé débẹ̀, wọ́n á ní kó gbé dóńtà, wọ́n á ní jọ gbé wọlé, wọ́n á ní kó lọ gba police report wá. Yóò wà filẹ̀ bóyá ẹ̀mí alàyè ló gbé débẹ̀. By the time tí ó bá fi lọ police station, kó lọ gba police report dé, òkú ló máa dé bá.
Yóò ti dòkú. Ó bá di wàhálà.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti wá kú, ìwọ tó ló jẹ́ good Samaritan tó gbé lọ, Ìwọ ló máa ràn.
Ìwọ ló lọ́ràn. Ìwọ ló máa ṣàlàyé.
Àfi even gbogbo àwọn tó bá yẹ tó jẹ́ pé wọ́n jọ wà ń bẹ̀ tí wọ́n jẹ́ bí ẹlẹ́rìí, wọn à ní jáde o.
Mo fi
Ǹjẹ́ yẹ́ mọ̀ pé àwọn míì tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, fóònù wọn mú tí wọ́n mọ̀ yà.
Yà.
Kàkà kan gbé.
Mo fọwọ́ àtọmọdé lẹ́nu.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìkan bí 20 ọdún sẹ́yìn, àwọn èèyàn máa ń try láti súnmọ́ ẹni tí jàǹbá bá ṣe láti gbé bọ̀. Lásìkò yìí, fóònù ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń gbé.
Mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Mobile ní ọdún tó kọjá lásìkò òjò báyìí náà ni ẹ̀kún omi yẹn ní ọjà Mobile yẹn níṣẹ̀lẹ̀ yẹn. Kódà ìrìn àjò mi ò gbabẹ̀ ńjọ́ náà, ṣùgbọ́n mo wá láǹfààní àti gbabẹ̀. Gbogbo ha ha báàgì ẹni yẹn kíní kan ló ṣàjẹ́ kí n súnmọ́ bẹ̀. Ìgbà tí máa fi ṣẹ́jú pẹ́, wọ́n ṣàtìrẹ́ni gbé arákùnrin ọ̀hún kúrò nù ẹ̀kún omi ọ̀hún. Kódà gbogbo ibẹ̀ yẹn, ẹ lè tí ẹ wọn ò lè sọ fún yín pé ẹ̀kún omi wà ń bẹ̀ yẹn kẹ́ ẹ lérò ẹ̀ rárá níbi tómi yẹn kún déńjọ́ náà. Wọ́n ṣà ń dá Micra dúró. Ó tẹ̀ fẹ́ mo tún wò pé àwọn wo ló tún ń ṣe riot ní other side ibi. Àṣẹ ọkùnrin yìí tó ti kó sómi yẹn ni wọ́n ń lọ́ fẹ́ lọ́ọ́ du ẹ̀mí ẹ̀, kò wá sọ́lọ́kọ̀ tó fẹ́ Àwọn èrò tí wọ́n ṣà tó ń gbé dìgbàdìgbà, wọ́n rí ọlọ́míkra kan mú mọ́lẹ̀, wọ́n jẹ́rọ onú ẹ̀, wọ́n gbé arákùnrin yẹn sí.
Wọ́n ń du ẹ̀mí ẹ̀. gbé wọn.
Gbígbé sí tí wọ́n gbé sí, mo rí i pé wọ́n lọ tọ́ọ̀nù ní mo bá gbọ́kadà. Mo bá ṣàtẹ̀lé wọn, ṣùgbọ́n mi ò mọ ilé ìwòsàn tí wọ́n wá gbé lọ pàtó.
Ó tẹ̀lé wọn.
Ọ̀kan nínú àwọn tí wọ́n wá jọ wà ń bẹ̀ lẹ́yìn tí wọ́n ti gbé arákùnrin yẹn, lèmi wá ní kó bá mi gbé báàgì ẹ̀. Mo fa ID card mi hàn wọ́n, ẹ fún mi ní báàgì ẹ̀, nǹkan kan ṣáà máa wà nú ẹ̀ téèyàn tẹ̀ fi lè mú àwọn tó ní.
Mọ̀lẹ́bí ẹ̀.
Ìgbà lẹ́yìn àtọ́tọ́, kódà gbogbo aṣọ mi gan ti yé rẹ̀ torí àárín wọn mo nílò àti wọnú èrò yẹn. Wọ́n ṣàgbé báàgì fún mi. Ẹni gbé báàgì fún àwọn tó ṣàgbé tó fọ̀rọ̀ so pọ̀, ó yẹ ẹjẹ́ á gbé fún wọn. Lọ́ṣàgbà nọ́mbà mi, mo fún wọn, mo bá gbọ́kadà àbí tí wọ́n lọ gbé lọ. Ìgbà tí máa fi débẹ̀, bóyá lórí ọ̀rọ̀ wípé àwọn ilé ìwòsàn náà ò fẹ́ gbà bí nǹkan kan ni, kò ṣáà kọ̀ tí ẹ̀ yé mi.
Dá ẹni ẹ lóhùn.
Mo ti rí i pé àwọn boys tí wọ́n rọ́ wọnú mọ́tò tẹ̀lé tó dòlẹ̀ wá, gbogbo wọn ti ta kété
sí mọ́tò.
Sí mọ́tò. Àṣé kí n tó débẹ̀, àwọn ẹ̀mẹ̀wá wọn tó wà ní títí Mobi inú Joyce B lọ́gbé lọ, wọ́n ti pè wọ́n pé ẹnìkan ń bọ̀, oníròyìn ní òkíní kan. Bó ṣe wá rí mi báyìí, wọ́n kọ̀ ta kété lọ́hùn ni dírẹ́fà bá sáré wá bá mi pé, "Àǹtí, ẹ mà ní dáràn kíní kan báyìí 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 báyìí," torí òun gbọ́ngbà tó ń pè wọ́n pẹ́ nìkan ń bọ̀. Kódà wọ́n ń fi ẹ̀yìn rìn lọ lẹ́yọ kọ̀ọ̀kan ní alẹ́ ẹjọ́ náà. Kọ́lọ́ ń ṣàánú wá ń gbà mí. Ẹgbẹ́ mi tiẹ̀ ṣe kọ́kọ́ débẹ̀, mi mọ̀ kó sì wà nù Micra, èmi tiẹ̀ ti sáré wọnú ilé ìwòsàn. Làwọn yẹn ní, "Àǹtí, àǹtí, kí lẹ fẹ́, kí lẹ mú?" Lẹ́ni tó gbé wá bí ni.
Ṣe mọ̀, agbọ́nsẹ́ ìkàmùdù ń sẹ́ ojú olóko rèé. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí, kódà èṣù wa lágbára kò ní gbàlà ńjọ́ náà lọ́hùn-ún. Torí mo lérò pé bóyá ká tiẹ̀ ní iná wà lórí móhùnmáwòrán, ẹ̀rọ ọ̀báraẹnisọ̀rọ̀ mi ńjọ́ náà, ṣùgbọ́n ó ti wọ́n ròyìn pé ó ti pẹ́ nú omi, àmọ́ kò tí ì dákẹ́ kó tó di pọ́n dóòlà ẹ̀yẹn. Báwo, àwọn ọ̀nà wo ni a fi fẹ́ máa gbà dóòlà àwọn èèyàn?
dóòlà àwọn èèyàn tó bá ní ìjàmbá.
Àti pé ṣé kò ní àwọn àjọ tó jẹ́ wípé bóyá àwọn ibi tíṣẹ̀lẹ̀ omi bẹ́ẹ̀ bá ń ṣe, bóyá ó láwọn òṣìṣẹ́ wọn bíi mẹ́ta, ó yá, ìwọ lọ já station ẹ̀ sí bíbá yìí lénìí, ìwọ lọ bíbá yìí lọ́la, táwọn ibi tá a ti mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn débi pé wọ́n á tètè tiẹ̀ pé ọ́fíìsì wọn pé ẹ já dóòlà àwọn ẹni yìí.
N tó ṣẹlẹ̀ ní pé lákòókò náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí emergency call. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó ṣe ìkún omi ni o, ló da ìjàmbá ojú pópó ni o, ilé kan ló dà wó ni o, àwọn àjọ tó wà ní kangun gbogbo kìíní ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ìjàmbá ọkọ̀, àwọn nọ́mbà kan, Free number kan náà lè pè tí òun lówó lórí.
Ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tí màá kàn advice ni pé emergency control center wa, tá a bá pè, gbogbo wọn là ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn.
Ó yẹ fún wa nọ́mbà yẹn, ẹ wí.
07034640202.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
07034640202.
Ẹ ṣeun.
Tàbí kàn pé 122.
122.
Federal safety ló máa gbé yẹn.
122. Ẹ wá já wo ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tó ń ṣẹlẹ̀, eré àsápajúdé, pé fẹ́ sáré lọ kérò kí n tó padà wá.
Fẹ́ ṣáájú ẹ̀.
Ẹ kí ló yẹ káwọn èrò inú ọkọ̀ máa ṣe nírú àkókò báyìí tọlọ́kọ̀ bá ń sáré jù?
Tọlọ́kọ̀ bá ń sáré jù, ìrònú ọkọ̀ ní orí ọ̀fẹ́, torí pé àwọn ló ní ẹ̀mí wọn. Wọ́n ní orí ọ̀fẹ́ láti lè sọ fún road safety àbọ̀lọ́pàá tán bá lójú ọ̀nà pé
torí pé ọ̀pọ̀lọpọ̀ èrò wọ́n mọ̀ tẹ fóònù o.
Wípé ẹ wo máa yìí, ó fẹ́ pa wá ní o.
Ìwàkuwà ní wà.
Ìwàkuwà ló ń wà o. Ọlọ́pàá àbí road safety ní orí ọ̀fẹ́ láti lè sọ pé ká bọ́lẹ̀, ká wá mọ́tò mi fún wọn, ká ṣẹ̀ wá lọ fún ilé nídánilẹ́kọ̀ọ́. Ó ní ìdánilẹ́kọ̀ọ́ ni.
Ó nílò ìdánilẹ́kọ̀ọ́.
Ó nílò ìdánilẹ́kọ̀ọ́.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí, kì í máa ń rí bẹ́ẹ̀ o. Bóyá ká sọ pé bóyá ká sọ pé àwọn agbófinró wa gan wọ́n ti sọ ojúṣe wọn nù.
Ó máa ń rí bẹ́ẹ̀ torí báwọn èèyàn kì í gbégbèsè Ó rí bẹ́ẹ̀.
Torí ẹ̀sà bóyá bí ọdún bíi 3 mo rántí àti secretariat mo ti gbé ọ̀kadà ọ̀hún gbà tá a dé Mọ́kọ́lá.
Ó rí bẹ́ẹ̀.
Ìwà tó ń wà, mo ti ń sọ fún bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta ká tó débẹ̀ pé èmi ò nífẹ̀ẹ́ sí ẹ ibo, kí ló dé tẹ̀ ń kánjú? Òkè bọ́là ní gbé mi lọ lọ́dún náà lọ́hùn.
Ó bọ́lẹ̀ ni.
Bó ṣe wá ń kánjú yẹn, ó kọ̀ gbé mi gbẹ̀gbẹ́ tírélà kan. Ẹni tí Ṣàngó bá dẹ̀ ti tójú ẹ̀ wọlẹ̀ kò jẹ́ bá wọn bọ́ba kò so. Mo rántí ìṣẹ̀lẹ̀ kan lẹ́kọ̀ọ́ lọ́dún náà lọ́jọ́ náà ní nǹkan kan rí bí ọpọlọ èèyàn ṣe rí. Ọlọ́kadà tó gbé ẹni yẹn sẹ́yìn kò mọ̀ páṣọ ẹni yẹn ti kọ́, ó ti kọ́ tírélà. Kódà ariwo táwọn èèyàn ń padà pa ló jẹ́ kó padà dúró níbi tẹ́rẹ́ pa yẹn, tí eré yẹn pọ̀ jù, kò mọ̀ pé ní wà lẹ́yìn òun gan ti jábọ́. Ìyẹn ni mo wá rántí, ọgbẹ́ni jẹ́ kí n bọ́lẹ̀, jẹ́ kí n bọ́lẹ̀, tó ti fẹ́ máa pariwo lọ́lọ́pàá tó wà níbẹ̀ bá súnmọ́ wa pé báyìí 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 báyìí. Mo ní èmi ní kó má gbé mi mọ́, èèlò níbi tó gbé mi dé kó gbà ló ṣàdá rárá o, odidi owó ni o. Ṣe lọ́lọ́pàá bú sẹ́rìn.
Mo kàn fẹ́ láwọn èèyàn wa lọ́yẹ̀, tá a bá rí ẹni tí jàǹbá bá ṣe, ẹ má jà sá fún wọn lójú títì. Ayé wípé bóyá ọlọ́pàá mú wálẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀, ó ti kọjá, àti kúrò ní level bẹ́ẹ̀.
Ká máa ṣèrànlọ́wọ́ fún
Ẹ jẹ́ ká súnmọ́ àwọn tí a bá rí pé wọ́n bá ní jàǹbá. N tí màá kàn advice wa ni wípé emergency number tá a pè jáde nísìn, ẹ jẹ́ ká make sure pé a bẹ̀rẹ̀ sí make use of it.
07034640202 tàbí kọ́ máa pe 122.
122. Èyí tó bá lọ́nu méjèèjì.
Bẹ́ẹ̀ wá ní kọ́ máa sá fún oní.
Bá rí.
Mo ti rẹ́ni tó sọ ìrírí tiẹ̀ wípé kódà láti bí aago bíi 3 ọ̀sán, ibẹ̀ lòun sùn mọ́jú ní hospital Adéọ̀yọ́.
Òun náà ni mò ń bá bọ̀ yìí.
Báwo, kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí ìjọba máa ń ṣe fáwọn ilé ìwòsàn pé bábá ti gbẹ́ni tó ní ìjàmbá wá, wọ́n á kọ́kọ́ ní kọ́kú tó kọ́kọ́ padà sọ́dọ̀ ọlọ́pàá lọ máa gba rìpọ́ọ̀tù?
Kán tètè máa dá wọn lóhùn.
N tó ṣẹlẹ̀ ni pé ara ń bi tá à ń sọ náà nìyẹn, òfin wà nílẹ̀ wípé ẹni tó bá ní jàǹbá ọkọ̀ tàbí wọ́n bá ta ìbọn òjijì mọ́ pé kán gbé lọ sí hospital, hospital gbà á, kán máa ṣètọ́jú ẹ̀.
gunshot, Wọ́n sì tọ́jú
Níwọ̀n bá gbà tí ìtọ́jú bá ń lọ, wọ́n lè lọ láti lọ gba police report. Ilé ni òfin tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé tí ìtọ́jú bá ń lọ, kán ṣètò láti lọ gba police report. Kì í ṣe pé kẹ́ ẹ dá ẹni tí ó nílò ìwòsàn, kẹ́ ẹ dá dúró títí wọ́n fi gba police report dé.
Dúró.
Òfin wà lórí eléyìí dáadáa.
Ẹ ṣeun. Ẹ nọ́mbà yẹn mo fẹ́ ká fún wọn káwọn aráalé a fẹ́ tẹ̀ sí ojú mọ́mọ́ ọ̀ràn kan lè rè máa tún pè fún wọn: 07034640202. Kí n tún pè lẹ́ẹ̀kan sí: 07034640202.
Tàbí 122 122. Ẹni tí ìjàmbá bá ṣẹlẹ̀ tí ẹ nílò èèyàn pé ẹ tètè pé àwọn nọ́mbà yìí, ẹ lè rí àwọn èèyàn tí yóò wá tètè
So ọ̀nà méjì ní kíní ẹ̀ wá pín sí. Mo fẹ́ yànnà náà rí dáadáa dáadáa. Tí a bá ti pe nọ́mbà yìí, àwọn òfin lọ́kàn balẹ̀ wípé láàrin 10-15 minutes, kò tí ẹ̀ lè tó 10 minutes gan, àìdá kẹrẹ ọlọ́pàá tàbí kẹrẹ road safety, èyí tó bá súnmọ́ agbègbè ibi tẹ́ ti pè Làwọn ó pè straight.
Wọ́n á pè ní á lọ.
Tó bá súnmọ́ agbègbè ibi tẹ́ pè làá pè straight. In fact, a tún ti láwọn private hospital kan tí wọ́n ti register pẹ̀lú wa. Wọ́n ti register pẹ̀lú wa, tó yẹ pé tán bá súnmọ́ ibi tẹ́ ti pè, àwọn private hospital lásàrí pè, wọ́n á gbé Ambulance lọ, wọ́n á dẹ̀ gbé.
Tẹ́sí lè tọ́jú àwọn Tí wọ́n á fi ambulance. Ẹ ṣeun.
Ńgbà tán bá wá gbé tán, gbogbo tán bá rí lára ẹ̀ àbí tó lè jẹ́ kí á link up pẹ̀lú mọ̀lẹ́bí ẹ̀, mọ̀lẹ́bí ẹ̀ ni ó padà wá san owó hospital.
Owó tó bá yẹ kó san bẹ́ẹ̀ ni. Ọ̀dà, Ọlọ́run ó ṣàánú wa. Ọ̀rọ̀ àwọn ọlọ́kadà káàpá kó tó di pé ẹ mọ̀ lọ.
Yes, sir.
Ọ̀kadà, ìjàmbá ọ̀kadà ló wọ́pọ̀ jù báyìí, torí pé gẹ́gẹ́ bá a ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kọ́ mọ́ ṣe ń gùn ẹ̀ tó pé yóò kàn máa
Àtijẹ àti mu ló lẹ́lòmíì débẹ̀.
Wọ́n kàn sáré kọ́ ni.
Ìmọ̀ràn olè fẹ́ sọ fáwọn èèyàn tó ń gun ọ̀kadà? Amúlẹ́nìkan tí ìjàmbá ọ̀kadà ṣẹlẹ̀ sí lẹ́nu lọ́lọ́ yìí, ah bàbá, èèyàn ò ní fẹ́ gun ọ̀kadà mọ́. Ìmọ̀ràn olè ní
Ìjàmbá yẹn lágbára, ìjàmbá ọ̀kadà lágbára. Tá a bá ti rí, tá a bá ti dúró títí, ẹ̀ má jà kánjú, torí mo tún fẹ́ sọ nǹkan fún èrò mọ́kọ.
Èrò.
Èrò mọ́kọ̀, mo máa ń sọ ilé ìgbògbà, tí ó bá di pé èrò bá pọ̀ ní bus stop, tí wọ́n bá rí taxi kan tó ń bọ̀, táyà méjèèjì wà wájú, táyà kan wà lẹ́yìn, táyà kan ò sí lẹ́yìn, tí ẹ̀ pé táyà mẹ́ta ló nìyẹn, èrò tún dá dúró. Tó dá ti rìn torí bó ti rìn, Òrè tún dá dúró.
Gbogbo nǹkanjú.
Ilẹ̀ ti ṣú nìkan bí aago 7, aago 7:30, taxi ń bọ̀.
Iná kan lọ́tàn.
Iná kan ló tàn, èrò tún dá dúró. So gbogbo eléyìí, ẹ mọ̀ máa jẹ́ akánjú, ẹ jẹ́ ká fojú lẹ̀ dáadáa.
Ká tó gun ọ̀kadà.
Ọlọ́kadà tá a fẹ́ gbé gan, ó ń bọ̀ lọ́kàn, ẹ jẹ́ ká wo bó ṣe ń bọ̀ lọ́kàn. Tó bá yẹ pé tọ́wọ́ ẹ̀ dúró dáadáa, á ti mọ̀. Tọ́wọ́ ẹ̀ bá dúró dáadáa, tó bá tẹ̀ ṣe mistake dáa dúró, sọ fún pé kó máa lọ, kó tètè máa lọ.
Ẹ jẹ́ ó máa lọ.
Á tiẹ̀ wá gùn mistakenly, ẹ ti wá rí pé bó ṣe ń ṣe gẹ́gẹ́gẹ́ kò ṣe dáadáa, ẹ kàn sọ fún pé kó dúró, pé ẹ fẹ́ sáré tọ̀, pé ẹ fẹ́ tọ̀.
Ẹ mọ́ dákẹ́.
Ibi tá a jọ dúró dúró yìí.
So by the time tẹ bá ti bọ́lẹ̀, ẹ dé kó máa bá tiẹ̀ lọ.
Ọ̀dà bàbá, ẹ já wo àwọn èròjà tá à ń fi sọ́kọ̀. A rí i pé ìjàmbá mi ìṣẹ̀lẹ̀ tó yẹ pé àwọn atọ́kọ̀ṣe àtàwọn organizer ní máa dákun o. Bí àpẹẹrẹ, èmi lọ sọ́dọ̀ atọ́kọ̀ṣe kó bá máa ń wo táyà. Bó bá bá mi wò ó tán, tí n bá dé tí ń gbé ọkọ̀, èmi náà ó dé ń rí i pé Ó dé dáadáa.
Yẹ̀ wò dáadáa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tún ọkọ̀ ṣe ni wọ́n ìfarabalẹ̀ dé táyà dáadáa. Táyà ò sì ní yọ lórí eré kí àfẹni Ọlọ́run bá fẹ́ kó yọ.
Bẹ́ẹ̀ ṣe ń sọ nìsín náà làwọn náà ń gbọ́ ẹ̀, òótọ́ ni gbogbo tẹ̀ ń sọ yìí, torí ìjàmbá mi máa ń ṣẹlẹ̀ tó yẹ pé kì í Àṣìṣe mẹkáníìkì ni.
Àṣìṣe.
Tàbí even mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn vulcanizer gan, wọn ò mọ kí ló yẹ ká máa pump sáwọn táyà. Tó yẹ pé afẹ́fẹ́ tó yẹ kó wà ń bẹ̀.
Afẹ́fẹ́ tó yẹ wà Wọ́n kàn ní 45 lọ́wọ́ àbí ẹ jẹ́ àṣẹ 50, ẹ jẹ́ àṣẹ 50.
Wọ́n kàn fi sí. So n tí gbogbo wa lè wọ.
Ó nílò afẹ́fẹ́ tó yẹ kó wà níwájú àtẹ̀yìn.
Ó ní even tẹ bá tó yẹ pé mọ́tò tó yí wà standard dáadáa, tẹ bá sílẹ̀kùn ẹ̀, níbi ilẹ̀kùn lébẹ̀ yẹn wà ń bẹ̀. Tó yẹ kó Níbi ilẹ̀kùn yẹn, ó ti wà ń bẹ̀ níbi ilẹ̀kùn mẹ́rẹ̀ẹ̀rin.
Iye afẹ́fẹ́ tó yẹ kó wà níwájú. Afẹ́fẹ́ tó yẹ ká fẹ́ sí.
Tó yẹ kó wà níbi gbogbo táyà Tẹ bá ti
tí ó wà ní gun bí o.
Kì í ṣe pé vulcanizer pé ẹ jẹ́ àfi 50 sílẹ̀ yìí.
Bí wọ́n á ṣe sọ náà nìyẹn. So Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ẹ wá jẹ́ n béèrè béèrè kan. À ń ṣàdédé wakọ̀ lọ, táyà dáhùn, kí là á kọ́ ṣe?
Ẹ tá a bá ń wa mọ́tò lọ tí táyà bá fọ́ lójú ẹsẹ̀, ìkíní ná, má advice àwọn yẹn, ẹ má gbẹ́sẹ̀ lé bírèkì o.
Kì í ṣe bírèkì látẹ̀.
Ẹ má tẹ́ má gbẹ́sẹ̀ lé bírèkì, yóò lágbára jù. Kàn ṣáà try láti máa rí pé wọ́n ṣáà ń control ẹ̀, kàn ṣáà máa control ẹ̀, because táyà ti bẹ̀rẹ̀ di motion yẹn gan ó máa reduce fún rẹ̀.
rí i pé èèyàn
Eré tó ń sá, eré kìíní yẹn gan máa reduce fún rẹ̀. Kàn ṣáà kàn ra máa tú títí títí tí wọ́n fi rí bí fẹ́ lọ ẹ̀ sọ.
Tú wẹ́rẹ́wẹ́rẹ́. Kí wọ́n sì mọ́ sáré jù.
Ṣùgbọ́n tí wọ́n bá tẹ bírèkì lójijì, yóò tàkìtì ni.
Ẹ tún ìmọ̀ràn nípa bẹ́líìtì tá a mọ́ lóye. Àwọn kan rò pé afẹ́ ayé ni pàǹdé bẹ́ẹ̀tì inú ọkọ̀.
Ẹ seat belt, tá a bá sọ̀rọ̀ nípa seat belt, seat belt wúlò gan, torí pé number one, tá a bá lo seat belt, òun lè fi máa ń rí pé accident bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń forí gbá windscreen.
Tàbí kó sọ wọ́n síta.
Tàbí kó jù wọ́n síta. But tó bá jẹ́ pé immediately accident bá ṣẹlẹ̀, belt yẹn ló máa fà mọ́ ara seat.
Dè wọ́n mọ́.
So Ìṣàfihàn ayé.
Nítorí náà, kì í ṣàfihàn ayé.
Mo fẹ́ kí gbogbo wa ká nígbà tó bá yá, torí ọ̀fẹ́ bá wà, safety tips, A tún wá sọ̀rọ̀
Fún ìdáàbòbò ni. Ẹ ṣeun. Àyàwó kan. Ẹ ṣeun, alàgbà Bámgbóyè Ọ̀kanláwọn, inú wa dùn tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Thank you. Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́ sir.
Ẹ ṣé gan. A tún pè yín kẹ́ ẹ tún wá dá wa lẹ́kọ̀ọ́.
Ẹ ṣé àdúpẹ́ gan sir.
A tún pè yín. Ẹ ṣeun.
Ẹ kú ìdìde sir.
Lórúkọ àwọn aláṣẹ wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé àdúpẹ́.
Lójúde Dominion náà ni àwa tẹ́wọ̀ wá ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion ní Ìyágankú nílùú Ìbàdàn. Ẹ jẹ́ ká lọ sókè lọ́nà, bàbá padà á bọ̀ sí agbo àmúlùdún. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá.